Ẹ kúlé ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí ètò Akọ́mọlédè, ìkànnì tá a ti ń sọ nípa àṣà àti èdè ilẹ̀ Yorùbá. Orúkọ tèmi ní Ìtùnú, ṣàlàáfíà lẹ wà? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? A kú ọdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún láyé. Akọ́mọlédè náà ló gun orí afẹ́fẹ́. Lénìí, a máa gbé topic míì yẹ̀wò lórí ètò Akọ́mọlédè. Nǹkan tí mo fẹ́ bá yín sọ lénìí, ìròyìn ayọ̀ ni. Òun náà lẹ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ọọ̀ni of Ifẹ̀ àti olórí Naomi Adéwùsì, ó dáa. Àti ìròyìn ti kàn wá létí pé wọ́n ti parí ìjà wọn o. Òun náà la ní ká wá sọ fún yín lénìí nítorí pé etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Òun náà, torí a sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé Ọ̀ọ̀nìrìṣà ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, èyí tó jẹ́ wípé olórí wọn Naomi ó lọ sórí Instagram, ayélujára, ẹ̀rọ ayélujára pé òun ò ṣe mọ́, òun ò fẹ́ kábíyèsí mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé, ṣé orí ibẹ̀ náà ti fẹ́ tẹ́lẹ̀ ni? Kí ló dé tó jẹ́ bẹ́ẹ̀ ló ti lọ sọ pé òun ò fẹ́ wọn mọ́? Mo ṣe fídíò kan nípa ẹ̀ ní ọjọ́ mélòó sẹ́yìn. Mo sì máa fi link ẹ̀ sí fídíò yìí tẹ́ ẹ bá tí ì rí kẹ́ ẹ lè wò. How are you doing, my people? Welcome to another edition of Akomolede. This is a channel where we teach about the culture and the language of the Yoruba people, the Yoruba language and the culture. So I'm going to be talking about one of our cultures today, concerning the rift. Yeah, should I call it a rift? Between the Ooni of Ife, Ọba Adeyeye Eniitan Oyewusi, when his wife, his queen, said she was no longer interested in the marriage. So, lénìí, mi ní sọ Gẹ̀ẹ́sì púpọ̀ lórí ètò yìí nítorí pé mo ti ṣe program yìí ní èdè Gẹ̀ẹ́sì ní channel mi míì tí mo pè ní No Holds Barred. Ṣùgbọ́n mo wá ní màá tún wá sórí Akọ́mọlédè, màá tún wá sọ̀rọ̀ nípa ẹ̀ nítorí pé etí tó gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjà ti parí. Yorùbá dẹ̀ sọ pé tí aya bá mojú ọkọ tán, alárinà á yẹ̀bá. Ìdí nìyí tá a fi fẹ́ bá Màmá Naomi gangan gan sọ̀rọ̀ lénìí, nítorí pé gbogbo awuyewuye tá à ń gbọ́ nípa obìnrin yìí kì í ṣe nǹkan tó wú wa lórí. Bẹ́ẹ̀ ni, tí a bá fi ẹran fún òòṣà, a máa ń jọ̀wọ́ okùn ẹ̀ ni. Ẹ̀yin àgbà tẹ́ wà nílé, mi ò pòwe lọ́dọ̀ yín o, tó tó ṣe bí òwe. Ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó dà pé ìyá yìí kò ju okùn ẹran tó fún aláyélúwà, Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni Ifẹ̀, Ọ̀jájá the Second. Ó dà pé kò fi okùn ẹran tó fún wọn kalẹ̀. Ìròyìn tá à ń gbọ́ ni wípé àtìgbà tó Ọọ̀ni ti fẹ́ ọmọbìnrin yìí ló ti jẹ́ wípé ìyá yìí ààfin náà ló ń gbé. Yorùbá dẹ̀ ní a ní àṣà, Yorùbá ló làṣà, Yorùbá ló lèdè. Kí ló dé tó jẹ́ wípé ìyá ìyàwó á máa gbé láàfin pẹ̀lú ìyàwó àtọkọ? Kì í ṣe pé bóyá ọmọ bímọ tẹ́ lọ bá tọ́jú ọmọ. A dúpẹ́ pé Naomi dẹ̀ ti bímọ ńsìn, ṣùgbọ́n àtijọ́ tó ti fẹ́ ọkọ náà la ti gbọ́ pé ẹ wà ńbẹ̀. Gbogbo ìgbòkègbodò yín láàfin, gbogbo ẹ̀ ni àwa ń gbọ́. Wọ́n ti ẹ̀ sọ wípé ṣòkòtò péńpé ni màmá máa ń wọ̀ káàkiri ààfin. Ṣé ẹ fẹ́ fẹ́ kábíyèsí? Ẹ mọ̀ pé àwọn ọkùnrin, nǹkan tó bá rí ló máa ń, ìsàlẹ̀ wọn máa ń dìde mọ́.
Yes, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn. Nǹkan tó bá rí ni. Òun ló fi jẹ́ àwọn obìnrin kì í ṣe nǹkan tá a rí. Nǹkan tá à ń wò ó ju nǹkan tá a rí. Òun ló fi rọrùn fọkùnrin láti bá àwọn tó ń pè láṣẹ́wó láti bá wọn lò pọ̀. Tó bá ti rí ìhòhò obìnrin, ara wọn dìde nìyẹn. Àbí kí lẹ ní mo sọ, ẹ̀yin ọkùnrin tẹ́ wà nílé? Báwo ló wá ṣe jẹ́ tó jẹ́ pé ìyá ìyàwó a máa wọ short knicker, ṣòkòtò péńpé, a máa wọ kiri ààfin? A ti sọ lẹ́ẹ̀kan, tí ọkọ bá ti mọ ojú aya tán, alárinà ńkọ́, á yẹ̀bá. Màmá, a fẹ́ sọ fún yín lórí Akọ́mọlédè báyìí wípé ẹ padà sílé. Ẹ lọ́kọ ti yín. Ilé ọkọ lobìnrin ń gbé, Yorùbá náà ló máa ń sọ bẹ́ẹ̀. Ẹ padà sílé. Ẹ lẹ́tọ̀ọ́ láti wá jókòó ti ọmọ yín sí ààfin, tó tilẹ̀ jẹ́ wípé gbogbo àwọn àbúrò ẹ̀gbọ́n ẹ̀ náà ibẹ̀ náà wà. Kò tọ̀nà. Akọ́mọlédè dẹ̀ gbọ́ wípé ọmọ Ìkẹrẹ́ ni, Ìkẹrẹ́ Èkìtì. Kò síbi tí ìtìjú ò sí nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, Yorùbá ní wọ́n amọ́ra. Ẹ̀hẹ́n, jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn. Amọ́ra, amẹ̀tọ́. Kí ló dé tó wá jẹ́ wípé ẹ fi ọmọ fọ́kọ, ẹ wá lọ jókòó tì sílé ọkọ? Kí ló dé? Àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ó yẹ kó jẹ́ láàárín ọkọ àti ìyàwó. Ó jẹ́ láàárín ọkọ àti ìyàwó tí ìyá ìyàwó bá dẹ̀ ti wà ńbẹ̀. Tó jẹ́ pé nǹkan á ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó, wọ́n á dẹ̀ yanjú ẹ̀ láàárín ara wọn. Ṣùgbọ́n ó ṣe é ṣe wẹ́ pé ìyá lọ wà ńbẹ̀ pé, "À, má gbà o, o lè má gbà yẹn fún." Ìyàwó náà á bẹ̀rẹ̀ sí ní máa, á bẹ̀rẹ̀ mi nígbà, ẹ palẹ̀ ẹrù yín mọ́, kẹ́ kúrò láàfin. Èèyàn tí ẹ sọ wípé ìmúra yín gan ń gbà mí, tẹ́ bá ń lọ òde, ó máa ń ju ti olórí fún rẹ̀. Kábíyèsí á tún fún yín lówó kẹ́ ná ní patí, ẹ wà ní patí, ẹ máa lọ béèrè owó lọ́wọ́ wọn pé owó tẹ fẹ́ ná dà, gbogbo àwọn ẹ máa jùdí níwájú eléré. Ó yẹ, Yorùbá máa ní àṣà, ó yẹ kẹ́ ẹ mọ́ra. Èyí tí ọkọ àti ìyàwó dẹ̀ ti parí ìjà ń sìn, a dúpẹ́ lọ́wọ́ àwọn tán bá wọn dá sí. Màmá, ẹ̀yin náà ẹ kẹ́rù yín, kẹ́ padà sílé. Ẹ lọ jókòó ti ọkọ ti yín. A gbọ́ pé kábíyèsí kọ́lé fún yín ní Ìkẹrẹ́. Wọ́n dẹ̀ kọ́lé fún yín ní Àkúrẹ́ náà. Èyí tó bá ti, tẹ bá fẹ́ gbé nínú ẹ̀, ẹ kẹ́rù yín, kẹ́ padà sílé. A ti sọ ti màmá bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ tún bá kábíyèsí sọ̀rọ̀. Kábíyèsí, ọmọdé lẹ fi gorí ìtẹ́ àwọn bàbá yín, ẹ sì fi àgbà lórí ìtẹ́ náà. Mo sọ ní ọjọ́ mélòó sẹ́yìn tí mo ṣe program lórí ètò yìí, ẹ̀ ń ṣọmọdé, ẹ̀ ń ṣọmọdé. Ẹni tó bá ti lè gun orí ìtẹ́ bàbá ẹ̀ kì í ṣọmọdé. Mo sọ fún yín nígbà yẹn, mo ní Josiah nínú Bíbélì, mo lọ́mọ ọdún 8 ni nígbà tó gorí ìtẹ́ àwọn bàbá ẹ̀. Òun náà mo sọ fún yín nígbà yẹn, màá tún tún sọ ń sìn. Àtúnṣe tó bá yẹ kẹ́yìn fúnra yín ṣe. Kábíyèsí, ẹ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ gbé ìgbésẹ̀. Gbogbo obìnrin ìlú nìyàwó yín. So pé ẹ níyàwó míì àbí awuyewuye èèyàn kan wà níbí kan, ìgbà wo, ìyẹn ò ń ṣe nǹkan tó jẹ́ bàbàrà. Ẹni tó bá fẹ́ fẹ́ ọba ti mọ̀ wípé ọba lè gbẹ́sẹ̀ lóbìnrin kankan nígbà, obìnrin tó bá wù ú, ní ó kàn jẹ́ pé àwọn nǹkan yẹn ti ń kásẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n a gbọ́ wípé àwọn abẹ́lẹ́jayán náà ńkọ́, wọ́n máa wá sáàfin. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ní obìnrin tẹ bá fẹ́ fẹ́, ẹ fẹ́, ẹ̀yin ẹ bá lórí ohun gbogbo. Ẹ fẹ́, ó dẹ̀ wà láàfin síbẹ̀, ó dẹ̀ wà gẹ́gẹ́ bí ìyàwó yín. Ọ̀wọ̀ tí Naomi ní wípé òun ni olórí àgbà. Òun náà mọ̀ wípé ìgbà tó òun ti fẹ́ fẹ́ yín ló ti mọ̀ pé òun fúnra ẹ̀ sọ. A ṣáà rí níbi kan tó ti ń gbàdúrà fún yín tó ní olórí á pọ̀ láàfin. Mo dẹ̀ gbọ́ tẹ́ ẹ sọ pé ṣé ó dénú ẹ. So, kí ni mò ń sọ ni wípé òun fúnra ẹ̀ mọ̀.
Pé olórí á pọ̀ láàfin. Ẹ̀hẹn. So kì í ṣe pé bóyá ẹ fẹ́ obìnrin kan àbí ẹ fẹ́ obìnrin kan, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọ̀nyí, wọ́n dẹ̀ ní girlfriend. Tó bá wọ́n dẹ̀ wá ń wá sáàfin láti wá ṣe fọ́rífọ́rí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ fi ọ̀wọ̀ ìyàwó yín wọ̀. Tó bá, mo sọ ní Akọ́mọlédè lọ ọjọ́ díẹ̀ sẹ́yìn, èèwọ̀ tí ẹ ní nílẹ̀ Yorùbá, kọ́ba máa ní, kó máa bá obìnrin tí ò bá jẹ́ ìyàwó wọn ní àjọṣepọ̀. Èèwọ̀ ni. Nígbà ìwáṣẹ̀ kò sẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀ ó ń jẹ èèwọ̀. Obìnrin tẹ́ bá gorí ẹ̀ tó bá jẹ́ ìyàwó yín, ó ń jẹ èèwọ̀ ni. Ó kàn jẹ́ pé oríṣiríṣi àṣà láti fi ojú ẹ̀ gbolẹ̀. Òun náà ló dẹ̀ fi, òun náà ni gbogbo àwọn kan fi rí bó ṣe ń rí yìí. Tí eku ò ké bí eku mọ́, tí ẹyẹ ò ké bí ẹyẹ mọ́. Ẹ jẹ́ ká padà sí ìgbà ìwáṣẹ̀. Obìnrin tẹ́ bá fẹ́ fẹ́, ẹ fẹ́ níyàwó, ẹ fẹ́ níṣu lọ́kà. Wọ́n mọ̀ pé ìyàwó yín ni. Wọ́n ń pè wọn àwọn kan ní side chick, wọ́n ń pa àwọn girlfriend, kò yẹ kó rí bẹ́ẹ̀ kábíyèsí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbà yín nímọ̀ràn yẹn. Èyí tó tún dàbí rẹ̀, mo sọ fún yín náà lọ́jọ́ sí, lọ́jọ́ mélòó sẹ́yìn. Ẹ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí wípé kóbìnrin máa kúrò nílé ẹni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kó tó di pé ẹ jọba, ẹ ṣáà fẹ́ èèyàn kan, kí ló dé tó lọ? Ẹ tún jọba tán, Wúràọlá ó wá, ó tún lọ. Eléyìí náà, òun mo fi sọ lọ́jọ́ sí wípé ẹ tọ̀ àwọn àgbà lọ. Ẹ̀yin fúnra yín, àgbà ni yín, kò sọ́mọdé ọba. Ṣùgbọ́n àwọn kan ní Elédùà gbé àkóso ayé lé lọ́wọ́. Ẹ tọ̀ wọ́n lọ. Nǹkan tó bá yẹ kán ṣe, ètò tó bá yẹ kán ṣe, Ifá tó bá yẹ kán dá. Ó yẹ pé ìsìn Ifá ti ń wà nínú five star hotel, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn nǹkan pọ̀ tó yẹ ká mójútó nílẹ̀ Yorùbá, kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ tọ̀ àwọn àgbà lọ, kán bá yín ṣàyẹ̀wò, kán bá yín wo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ wá nǹkan tó máa ṣe sí i. Ẹ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá ní kíákíá. À ń kóyàwó jọ, à ń fẹ́ lòmíì kọ́ ni, ìyẹn kọ́ ni àtúnṣe. Mo sọ fún yín ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, ẹ tú iṣu yẹn dé ìsàlẹ̀ ìkòkò. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan kan, kán bá yín bójútó. Ìyẹn ti yín. Olórí Naomi, mo sọ ní fídíò tí mo ṣe lọ́jọ́ sí, tí mo fi address ẹ pé ṣekúṣẹyẹ, o ò lè ṣe ṣekúṣẹyẹ o lórí ọ̀rọ̀ yìí. Tó bá sọ wípé lóòótọ́ Ọlọ́run pè ẹ́ ní ìgbà àkọ́kọ́, mo sọ náà ní fídíò ọ̀hún yẹn pé, èyí tí mo ṣe ní ọjọ́ mélòó sẹ́yìn pé láti lọ fẹ́ ọba bí ìgbà tó buyọ̀ ojú ràn ni o. Òótọ́ ni mo sọ fún ẹ. Tọ́lọ́run bá ti pè ẹ́ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì ẹ̀, wòlíì Ọlọ́run, o ò ní business pẹ̀lú ọba fífẹ́. O ò tún wá fẹ́ ọba yẹpẹrẹ nílẹ̀ Yorùbá, o fẹ́ Ọọ̀ni. Come on. Ọọ̀ni la pè é, Ọọ̀ni ìrìṣà la pè é. O ò lè máa, o ò lè. Bíbélì sọ wípé a lè sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì. Ẹni tí o fẹ́ kì í ṣe nípa àwọn, nípa orí ìtẹ́ yẹn ni. Nípa orí ìtẹ́ yẹn ni, kì í ṣe nípa kábíyèsí fúnra wọn. Nǹkan tí mo dẹ̀ ń sọ yé ẹ. Ní, àwọn èèyàn ti sọ wípé bóyá àwọn ètùtù kan wà tán ní kó ṣe, àwọn ìṣẹ̀ṣe kan wà tán ní kó ṣe tó lóò ṣe torí pé Christian ni ẹ́. Tó bá ti gbà láti fẹ́ Ọọ̀ni, ó láti ṣe wọ́n o. Bẹ́ẹ̀ ni, o ò lè ṣe ṣekúṣẹyẹ o. O ò lè fẹsẹ̀ kan sí ṣọ́ọ̀ṣì, kó o fẹsẹ̀ kan sílé òrìṣà, kò ṣeé ṣe. Ìkan ló máa yá dìmú.
Àwọn èèyàn tí mo sọ́nà ní fídíò tí mo ṣe previously ní èdè Gẹ̀ẹ́sì. Àwọn kan ní ẹ, o fẹ́ fi Ọọ̀ni ní owó lọ́lá lókìkí kó wá lọ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, kò ṣeé ṣe. Tó bá, o ò lè ṣe kúṣẹ́yẹ o. Naomi, tó bá fẹ́ jẹ́ ìpè tọ́lọ́run pè ẹ́, wàá lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nípa tọlọ́run ni pé díẹ̀díẹ̀ ló máa ń gbé ní ga. Ọlọ́run kì í jù wá sókè. Ó máa ń gbé wa sókè díẹ̀, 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 díẹ̀. Tó bá jù wá sókè, à laná délẹ̀ ni. So, tó bá fẹ́ ṣe iṣẹ́ ti Ọlọ́run, wàá wá lọ gbogbo nǹkan tí kábíyèsí fún ẹ. Torí o ò lè da irú pọ̀ mọ́ ṣàpá o. Gbogbo nǹkan tí kábíyèsí fún ẹ, wàá dá padà fún wọn. Wàá wá lọ jókòó ti Ọlọ́run, á wá bẹ̀rẹ̀ sí mọ̀ ẹ́ láti bẹ̀rẹ̀. Nítorí pé tó bá yẹ pé òótọ́ lọlọ́run pè ẹ́ lóòótọ́ lóòótọ́, ìpè tó pè ẹ́ ó ju ti eléyìí tó kó rẹ̀ sí yìí o. Mo sọ ní channel mi kejì. Platform tọ́lọ́run fún ẹ, ó ju ti kábíyèsí, ó ju ti Ọọ̀ni. Torí ò mọ ibi tó máa dé. Bóyá wọ́n tẹ̀ máa gbórúkọ ẹ̀ ju irú àwọn bàbá Adébóyè wọ̀nyẹn sí. Lọ́jọ́ iwájú, ta ló mọ̀? Torí Bíbélì sọ wípé ojú ò tíì rí, etí ò tíì gbọ́, kò tí ẹ̀ tí wá sí ọkàn ènìyàn nǹkan tó plan fún wa. So tó bá hàn pé tí Ọlọ́run ló fẹ́ ṣe, òun láti kúkú kájúkájú là ń kájú. Kàjùkàjù là ń kájù. Ojú àfọ́ọ̀fọ́ tán, ìjà ló ń dá sílẹ̀. Àwa lọ bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run, àwa lọ bẹ Ọlọ́run ní pé ó kọjá àyè ẹ o, ó fẹ́ padà sílé. Ṣùgbọ́n tó bá jẹ́ kábíyèsí ló ìfẹ́ padà, finally tó fẹ́ fẹ́ tán. Gbogbo ìṣẹ̀ṣe tán bá ní wọ́n ń ṣe nílẹ̀ Ifẹ̀, wàá máa bá wọn ṣe o. Òótọ́ ọ̀rọ̀ ò ní kán máa sọ̀hún. Ṣùgbọ́n pé ò ní ṣe ìṣẹ̀ṣe, ẹ pé ṣọ́ọ̀ṣì ni, irọ́ ni. O ò lè sin Ọlọ́run pẹ̀lú mámónì. Ibi tó wà yẹn, ilẹ̀ mámónì ni, Ifẹ̀ la pè é. O ò lè kọ́ ṣọ́ọ̀ṣì sẹ́gbẹ̀ẹ́ ilé òrìṣà. Wọ́n ní àwọn kan ní ẹ o rò pé bóyá tó bá fẹ́ kábíyèsí wà á convert wọn, convert wọn sí kíni? Ọọ̀ni of Ifẹ̀. O ò lè convert wọn. So, tó bá fẹ́ fẹ́ bàbá Ọọ̀nirìṣà, àrólé Oòduà, wàá, màmá ẹ̀, àkọ́kọ́ kẹ́rù màmá ẹ̀ sọ́kọ̀, á padà sílé. Torí a gbọ́ pé kábíyèsí kọ́lé fún wọn lákùrẹ́, ó kọ́lé fún wọn ní Ìkẹrẹ́. Ilé tí wọ́n bá fẹ́ gbé nínú ẹ̀, kán padà síbẹ̀. Wàá wá jókòó tẹ́rù ẹ. Wàá jókòó ti ọmọ tọ́lọ́run fún ẹ yẹn. Wàá máa kọ́ ní àwọn àṣà. Wàá máa bá ẹ tọ́ láàfin. Wàá máa kọ́ ní àwọn àṣà ilẹ̀ Yorùbá. Tó bá ní ìṣẹ̀ṣe tán ní kán ṣe, òun láti ṣe. Torí ọjọ́ tó wọ bẹ̀, ò ṣe tán ní kó ṣe. So, àìṣe mọ́ ò sí o. Mi ò ṣe mọ́ ò sí. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì, wàá kúrò láàfin pátápátá. Wàá dẹ̀ lọ bá Ọlọ́run, wàá dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ náà. So, eléyìí tí mo ní kí n mú wá lénìí nìyẹn, nítorí pé etí tó bá gbọ́ àlọ́ ńkọ́, ó yẹ kó gbọ́ àbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tán tí, ẹ̀yin tẹ́ ti subscribe sí channel yìí, ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi gẹ́gẹ́ bí ẹbí kan lórí channel yìí, Akọ́mọlédè, ẹ ṣé gan-an ni. Ọwọ́ yẹn á máa ròkè. Mo máa fẹ́ kí n máa rí àwọn nǹkan tẹ́ bá èrò yín, àwọn èròǹgbà yín lórí nǹkan tá à ń sọ lórí Akọ́mọlédè. Ẹ kọ̀wé ránṣẹ́ sí mi, ẹ jẹ́ kí n mọ èrò ọkàn yín. Màá tún máa mú ètò mi wá láìpẹ́, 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 láìpẹ́ ni. Ẹ ṣé gan ni. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi dẹ̀ ń gbọ́ mi, etí náà ò ní di. Èmi ni ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ìtùnú. Mò ń sọ pé ó dàbọ̀, ojú ò ní kó àtúrí. Ẹ tẹ button red yẹn, ṣé red náà wọ́n púpọ̀. Ẹ tẹ red button yẹn, ẹ subscribe. Ẹ ṣé gan ni. Ó dìgbà.